Lẹ́yìn tó pé ọdún 4 eyín tí ẹni tó jẹ́ ọkọ àná eyín òṣèré orí ìtàgé ilé wa Bímbọ́ Oshin tó jáde láyé, awuyewuye mà ti ń lọ níkànnì ayélujára pé wọ́n ní Bímbọ́ Oshin ó ti fẹ́ ọkọ míì. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Ó yá, ẹ jókòó dáadáa, ẹ jẹ́ ká yànnàná gbogbo bó ṣe ń lọ níkànnì ayélujára fún yín. Ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn ń wò wá ní, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ subscribe button. Àwa náà, pìtìpìtì ayé kò ní bá wa, oṣù bàbà bàbà tá a dé yìí kò ní pé bìtìbìtì ayé bá wa. Gbogbo yín náà lẹ mọ̀ pé Dúdú Heritage ó ní ọkọ àná Bímbọ́ Oshin, dúdú aṣọ dọ́là ló ná, eléyìí tí eyín ọba orin tó fi kọrin nínú orin rẹ̀. Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni wípé ìyá Bímbọ́ Oshin wọ́n ti fẹ́ ọkọ míì? Ẹ jẹ́ ká jọ máa wò ó. Ṣùgbọ́n kọ́lọ́run bá kó dẹlẹ̀ fẹ́ni tó ti lọ, eyín Dúdú Heritage tó jẹ́ ọkọ àná ìyá Bímbọ́ Oshin. Ṣùgbọ́n awuyewuye tí ń lọ lórí ìkànnì ayélujára lórí fọ́nrán àti àwọn àwòrán eléyìí tó ń trend online níbi tí arákùnrin kan tó ti wọ eyín aṣọ tòmáàjì pẹ̀lú ìyá. Àwọn kan ní wípé lóòótọ́ ni ìyá ti remarry, àwọn kan sì tún sọ wípé nínú eré orí ìtàgé ni wọ́n ti sọ eléyìí. Àwa gan náà gan a ò tí ì mọ òtítọ́ ọbẹ̀ torí pé ìyá Bímbọ́ Oshin gan wọn ò tí ì jáde tán pátápátá pé lóòótọ́ làwọn ti lọ́kọ míì. Ó lágbára o. Tí wọ́n bá lọ́kọ míì, ó tó bẹ́ẹ̀ àbí ẹ̀yin olólùfẹ́ wa, lẹ́yìn ọdún 4 tí ọkọ ẹni ti kú? Ha, ó lágbára. Ẹ gbọ́, kí ni èrò tiyín? Tí wọ́n bá ní ọkọ míì, ṣó tó bẹ́ẹ̀ àbí kí wọ́n kúkú gbájúmọ́ àwọn ọmọ wọn kí wọ́n máa tọ́jú wọn? Kí ni èrò tiyín? Àbẹ́yìn lérò pé eré orí ìtàgé ni wọ́n ń ṣe?